Ẹ bá ti ká eyín, nígbà tí ẹ ti ká eyín ajá tó gbó àbí láyọ̀ tó jà fún yín, kí ló máa fi gé ọ̀tá jẹ tó bá wá? Tó mo bẹ̀ yé ìjọba àtọ́rí gbogbo ọba tó bá bínú, ẹ fọwọ́ wọnú gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà kakanfò lẹ Yorùbá, mo bẹ̀ yín. Tó bá yẹ pé kò bú mi rí, tó bá yẹ pé àwọn sọ̀pọ́tẹ̀ ò bú mi rí, mo sọ wọlé ẹni kò tí ì ṣèwú ẹ̀ fún mi rí. Kó náà dẹ̀rẹ́ kó lọ kọ́ṣọ̀nà àwọn ẹlẹ́nu jáwáyà kó má dá wàhálà sí lórí mọ́. Mo fẹ́ sọ nǹkan nǹkan táwọn OPC dá sí mi lọ́rùn, máa sọ fún yín. Nígbà tẹ́mi náà kọ́ bẹ̀rẹ̀ tí mi ò tí ì mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá, wọ́n ní bí mo ṣe ń wá dà sí i.
Gani, Ganiyu Ige Adams, ẹ mélòó ni mo pè ẹ́? Kí ló dé tó ṣe ń bọ́ ẹ, tó bá ṣe ń gé ẹ lọ́wọ́ tó ń bọ̀ òrùka náà? Kò sí wàhálà. Tó o bá lọ ní wèrè, wàhálà yóò ní dangbana ṣoko. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àlè Ìgbòho tó sọ ẹ, òun ló ń sọ̀rọ̀ ẹ yo. Gani ti dé o, ó ti fẹ́ wá gbá ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá káàkiri, àgàgà wa tá wà l'abroad. Irọ́ ló ń pa o. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè tí Gani tó ti wá bá, tó ti rán àwọn boys ẹ̀ wá bá wípé òun fẹ́ ṣe 30 years anniversary OPC, ẹ má dá lóhùn o. Gbogbo àwọn other reformed OPC tó kù, wọ́n ti foríkorí, wọ́n fi kùlùkù, wọ́n ní ká pariwo síta o. Wọ́n ní wọn ò mọ̀ sí nǹkan tí Gani fẹ́ ṣe o. Ìjọ mọ̀ wípé Gani ń plan láti celebrate 30th anniversary OPC nílẹ̀ Yorùbá, kò sì pé gbogbo àwọn tó kù, àwọn leaders tó kù, láti jẹ́ kí wọ́n jọ plan ẹ̀. Ó nìkan ló plan ẹ̀. Ìdí kí ló mọ̀ tó ṣe ń plan ẹ̀? Kò sówó lọ́wọ́ Gani mọ́. Ṣé orí Gani kó ṣe làwùlàwù mọ́? Kí tó tẹ̀ tó lọ síbi ibẹ̀, jẹ́ ń sáré gbé ẹ débi iná. OPC's 30th anniversary, a major milestone in Nigeria's history, Professor Rahim. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ṣé Gani, ìwọ ló dá OPC sílẹ̀? Ṣé ìwọ ló dá OPC sílẹ̀? Gani, ó fẹ́ ṣe 30th anniversary tí wọ́n ti fi dá OPC sílẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ó sì pé àwọn OPC ti side ti group ti ọ̀dọ̀ bàbá Fáṣẹ̀hùn, torí gbogbo wa lájọ mọ̀ wípé bàbá Fáṣẹ̀hùn ló ní OPC, àwọn ni wọ́n ní founder OPC. Wọ́n sì pè ẹ́ wípé kó wá jẹ, ó sì mú wọn lọ́wọ́ dání nìyẹn, ó sì yẹgi fún wọn. Ókè, kò sí wàhálà. OPC ti wá, ó ti ní faction oríṣiríṣi báyìí. As a matter of fact, faction mẹ́rin gédégbé òun ni OPC ti ní. Ó yá, jẹ́ kí n gbé yín débẹ̀. OPC, mò ń bọ̀ o, torí mo mi ní ṣe mistake rárá. Irọ́ ló pa, irọ́ ló pa. Màá farabalẹ̀ ṣiṣẹ́ ẹ̀ ní honestly. Ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Bàmí Ọ̀ṣínbọ̀tẹ̀. Bàmí Ọ̀ṣínbọ̀tẹ̀, Ọ̀ṣínbọ̀tẹ̀, Bàmí Ọ̀ṣínbọ̀tẹ̀, àwọn gangan ni wọ́n take over lẹ́yìn ikú Fáṣẹ̀hùn. Kí bàbá Fáṣẹ̀hùn tó jáde láyé ní àwọn àti Ọ̀ṣínbọ̀tẹ̀ tí wọ́n ti jìjọ wà, àwọn sì ní gbogbo èèyàn mọ̀, tọ́jọ́ mọ̀ wọ́n papọ̀. Now, kí ọ̀rọ̀ yìí kó máa long ju bó ṣe yẹ lọ, gbàrà tí wọ́n yọ ọwọ́ bàbá Fáṣẹ̀hùn láwo ni wọ́n pe gbogbo OPC pátápátá àti ẹbí bàbá Fáṣẹ̀hùn pé ta ni ẹni tó kàn láti jókòó sórí àpèrè bàbá Fáṣẹ̀hùn, ta ló yẹ kí wọ́n fa OPC bàbá Fáṣẹ̀hùn lé lọ́wọ́? Wọ́n sì ní kò sẹ́ni méjì náà tó yẹ, ẹni tó yẹ ló yẹ ká fi síbẹ̀. Ọ̀ṣínbọ̀tẹ̀ ni bàbá mi Ọ̀ṣínbọ̀tẹ̀, àwọn ni wọ́n fi síbẹ̀, àwọn ni wọ́n take over lẹ́yìn Fáṣẹ̀hùn. Ìyẹn OPC ti Fáṣẹ̀hùn gangan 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 ni mò ń sọ yìí o. Ẹ yo, bàbá Ọ̀ṣínbọ̀tẹ̀, àwọn ni wọ́n ṣe kí ni, àwọn ni wọ́n ṣe yẹn lẹ́yìn ikú bàbá Fáṣẹ̀hùn. Ṣe mọ̀ wípé Fáṣẹ̀hùn, OPC tí bàbá Ọ̀ṣínbọ̀tẹ̀ take over, ìyẹn ti jẹ́ faction one. Mò ń gbé yín débẹ̀. Faction two, àwọn kan wà tó jẹ́ pé lẹ́yìn ikú Fáṣẹ̀hùn, wọ́n wò pé no, kò sí nǹkan kan, no, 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 àwọn ò fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ kankan pẹ̀lú kìnìkan kìnìkan. Ẹ ṣáà ti mọ̀rọ̀ Yorùbá, wọ́n ṣáà kúrò. Àwọn set kan wọ́n kúrò nínú OPC nígbà tí bàbá Fáṣẹ̀hùn kú, wọ́n lọ dá faction títí wọn, wọ́n lọ dá sílẹ̀. Àwọn yẹn ni wọ́n ń pè ní reformed OPC, OPC New Reform, àbí báwo náà ṣe pè ìyẹn nìkan. Ó ti di méjì bẹ́ẹ̀. The third one, àwọn ni wọ́n kúrò lẹ́yìn Gani.
The third faction, àwọn faction, àwọn set of people yìí, àwọn ni wọ́n yapa kúrò lẹ́yìn Gani ní ìgbà tí Gani ti lò wọ́n lò wọ́n. Ṣé o rí ìwọ tó wà lẹ́yìn Gani lọ́wọ́lọ́wọ́ tó ń ṣiṣẹ́ àṣekúdórógbó? Kò tí ì yí ẹni kò dé. Èmi gò gbàdúrà, èmi dára àyèṣe bí àlè Ìgbòho ní ọ̀gá yín pè mí ẹ̀yọ́. Èmi dára lè Ìgbòho, ṣùgbọ́n mo wà lábẹ́ ọkọ mi bí ẹ̀yọ́. Èmi sọ fún yín wípé gbogbo wèrè tẹ́ ń dá ṣe, tẹ́ rò pé ń jà fún Gani, Gani ò ràn yín. Bó o bá ṣe bí olórí burúkú ìṣẹ́jú kan, á treat fuck up ìyáláyẹ gbogbo ẹbí ẹ̀ gan lè lọ sí. Tó o bá nírọ́ ni mo pa, lọ bèrè lọ́wọ́ àwọn tó ti close mọ́, tó ń jẹ́ iṣan ọrùn ẹ̀. Ṣòmọ́ ẹ pé wọ́n máa sọ wípé orí ló gbé ẹ, orí ni ẹ̀ẹ́dì àbí? Ṣùgbọ́n ọrùn gangan gangan òun ni kókó, torí tí ò bá sí tọrùn, báwo lórí ṣe fẹ́ dúró? Ọrùn tó gbé orí dúró òun ni ká máa yin. Àwọn tí wọ́n jẹ́ ọrùn fún Gani tí Gani fi ń dún, tó ń jẹ́ jíìnú gòǹgbà náà, Gani ó gbé wọn búra burúkú. Kò sí iṣẹ́ burúkú tí ò rán wọn. Àti rélé tó wà láàrin wọn tó ní kó lọ pa ẹ̀gbọ́n bàbá ẹ̀, àti rélé ogun burúkú ni. So ìwọ tó bá wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, Ọlọ́run ò ní jẹ́ o bọ́ ń bẹ̀, ó máa lò ẹ́ tó máa fi kú ni. Wo ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣé àmọ́ pé ó ti di méjì tí mo ti sọ sìn? Faction kẹta òun ni àwọn tí wọ́n kúrò lẹ́yìn Gani, wípé Gani, èyí tó fi wá rúgbó yìí ó tó gẹ́, nítorí nígbà tí ọ̀rọ̀ owó Jonathan, ìyẹn pipeline, oil pipeline tó gbé fún, ọ̀pọ̀lọpọ̀ ní ò rí nǹkan kan. Wọ́n ní kí Gani kó bọ́ síta, kó wá ṣe breakdown gbogbo owó tó gbà ní ìgbà Jonathan. Kò rí ṣe, ó fàjà. Ní ìgbà Gaddafi, owó òbí, owó burúkú tí ń dẹ́rù bòṣì, Gani kí ló gbowó lọ́wọ́ ẹ̀? Tó bá ń tọ́ka sí company márùn-ún mẹ́fà lónìí ní ilẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá wa yẹn tó ṣe kàkà, Gani ò ti rí owó yẹn sẹ́yìn. Kò yẹ kó jẹ́ irú wọn ló máa broke, tó jẹ́ pé bó ṣe wà yìí, ó wá dẹni tó ń tilẹ̀kùn mọ́lé, kò lè bọ́ọ̀dẹ, kò lè bọ́ọ̀dẹ. Gani Adams tilẹ̀kùn mọ́rí, kò lè bọ́ọ̀dẹ o, kò sówó. Ẹ̀yà bàbá Tinubu treat fuck up ìyáláyà ẹ̀ lọ́wọ́. Ṣé o mọ̀ pé ó ti lọ rọ́ gbogbo èèyàn tó mọ̀ pátápátá ńlẹ̀ Yorùbá ló ti rán sí bàbá Tinubu? Wọn ò gbọ́ nǹkan kan. Bóyá wọ́n gbọ́, bóyá wọn ò gbọ́, wí nǹkan kan. Ó sì mọ̀ wípé bàbá Tinubu no dey forgive. Forgiveness is a sin nínú book wọn. Wàá jẹ́ páànù ìyá. Àwọn yẹn, àwọn tí wọ́n wá jà nígbà tí Gani ò lè ṣe analysis gbogbo owó tó gbà pátápátá tí ò sì fún wọn. Kí ló fowó ṣe, Gani? Kí ló fowó rà? Gani ò rí ọ̀pá gidi kan báyìí kó tẹ̀sọ́ wípé òun ní ọ̀pá tó. Ìwọ tó láwọn ọmọ ogun, gbogbo àwọn tó rí tó wà lẹ́yìn ẹ̀, tó bá sọ wípé wọ́n ní nǹkan ìjà pé kinní kan, owó ara wọn ni wọ́n fi ń ra. Ò kì í ṣe pé gbogbo owó tí Gani ń gbà ó ń ra nǹkan o, kò ń ṣe pé ó ń ra nǹkan ìjà kankan síbi kankan o. Ẹ bá wa bẹ̀rẹ̀ lọ́wọ́ Gani, kí ló ń gbowó lọ́wọ́ ẹ̀? Àwọn nígbà tí Gani ò lè ṣe analysis owó tó gbà lọ́wọ́ nígbà Jonathan era àti Gaddafi, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ṣe kí ni, àwọn set kan yapa kúrò lára ẹ̀. Àwọn set yìí, àwọn ni wọ́n pè ní OPC New Era. Ṣé o ti rí pé ó ti di mẹ́ta? OPC bàbá Fáṣẹ̀hùn tí bàbá Ọ̀ṣínbọ̀tẹ̀ take over, OPC àwọn kan reform, àwọn yẹn nígbà tí bàbá Fáṣẹ̀hùn kú, àwọn kan yapa, wọ́n lọ ṣe reform. OPC àwọn tó kúrò lẹ́yìn Gani nígbà tí Gani mismanage owó, tó ń kówó mì, tó ń rọ́wó mì, wọ́n ní obìnrin ló máa ń kówó fún. Ìyẹn ni wọ́n pè ní OPC New Era. Ó ṣẹ̀ wá kan OPC títí Gani gangan gan. Ṣé o ti rí pé ó ti pé mẹ́rin bẹ́ẹ̀ yẹn? So tó bá ń gbọ́ four faction, four faction OPC, mẹ́rẹ̀ẹ̀rin ni mo ti ṣàlàyé fún ẹ̀yin. Now, ẹjọ́ tí wọ́n bá fẹ́ ṣe anniversary OPC, ṣé Gani nìkan? Mo fẹ́ kẹ́ bá mi dá sí ẹjọ́ ẹ̀ níbi comment section, torí ọ̀rọ̀ yìí ti fẹ́ dá wàhálà alẹ́ báyìí. Gani tó ti fẹ́ dá wàhálà alẹ́, ó tún ti fẹ́ kẹ́jẹ̀ ṣàn, ó tún ti fẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà síra wọn. Àbí gbogbo reform, gbogbo faction pátápátá OPC, ṣé wọ́n ṣọmọ Yorùbá wọn ò? Gani tó ti fẹ́ kí wọ́n máa kọjú ìjà síra wọn, kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa para wọn. Nítorí ṣé o rántí wípé mo pariwo nígbà tí gbogbo wàhálà yẹn ń gbóná jẹnjẹn pé ẹ má jẹ́ kí Gani jẹ́ kí wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀? Àìta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ tí yóò ṣàn fún Gani, owó ti lọ sá lọ lọ́wọ́ Gani. Gani, ó kù tiẹ̀. Àwa máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́, à á kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ ariwo kọ́ lélẹ̀ lọ́dọ̀ tèmi, nóbì ariwo. Máa fi ara balẹ̀ treat fuck up ẹni ṣoló òforí gbá. Àwa máa straighten ọpọlọ ẹ àtàwọn gbogbo tó kó rọra. Kí ló kàn mí pẹ̀lú àwọn ìṣínwẹ̀rẹ̀ jòbòyò tó ń gbó kiri? Ìwọ gángan lèmi nídìí. I don tell you now. Mo sọ fún ẹ, Dára lórúkọ mi. Túbọ̀ lọ máa sa oògùn ẹ, wàá jẹ ṣígẹ̀ ìyà.
Ṣége bá ń ṣàyà. Ṣé Gani nìkan ló lẹ́tọ̀ọ́ sí? Tí Gani tó bá jẹ́ eku re, Gani ti wá jókòó, ó wo gbogbo ẹ̀ lọ sọ́tún lọ sósì, ó wò ó pé, ah, èmi náà òun láyé òun wá bàjẹ́ là báyìí, tí ò wá sówó, tí gbọ́n ṣe party, tó ń ṣe oríṣiríṣi nǹkan tóun ò lè jáde. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tẹ́ ẹ̀ bá ti rí Gani ní party kó máa náwó lọ́dọ̀ eléré, kò sí owó lọ́wọ́ ẹ̀ ní. Tẹ́ ẹ̀ bá ti rí Gani kó máa ṣe làwùlàwù kiri, kó máa fò lókè, kó máa rìn ńlẹ̀, kó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun lọ lọ́run, kó máa ṣe OPU summit ẹ̀ kíní kan, OPC kíní kan, wọ́n fẹ́ ṣe gbá kan, wọ́n fẹ́ ṣe kìnì kan in this dada, kò sówó ni o. Gani wá wí pọ̀ náwó wọ́n treat fọkàn pé gbogbo ibi tó ti lè rówó wọ́n ti bẹ́ gidi wà á máa kọ́ ẹ. Grey Yorùbá land o, àmọ́ra wa, ẹ jẹ́ ká yìn Olúwa, àmọ́ra wa. Gani wá lọ ṣe, ó ṣe kùrùkẹrẹ kùrùkẹrẹ, ó bá wí pọ̀nà wo lòun tún lè fi kówó jẹ. Gani bá gbé 38th anniversary OPC jáde. Ẹ bá mi bèrè lọ́wọ́ Gani, ẹ̀yin ọmọ ìran Yorùbá, ṣé Gani ló dá OPC lẹ̀? Tẹ́ bá tiẹ̀ wá fẹ́ ṣe 38 yẹn, ẹ jọ, tó bá jẹ́yàn re ni, ṣèbí wàá pe gbogbo àwọn faction mẹ́tẹ̀ẹ̀ta. After all, oníwọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Wàá pe gbogbo, ìwọ jẹ́ olórí faction kan, faction mẹ́ta tó kù. Báwo ni ìwọ nìkan ṣe fẹ́ dá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó pa gbogbo yín papọ̀? Ìwọ nìkan wá dá plan ẹ̀ torí o fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn kábíyèsí, o fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn governors, o fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn OPU Europe, àwọn dèdè, àwọn màyè ẹ̀ẹ̀kan tó máa dáwó. Àwọn kan tiẹ̀ wá Sweden, wọn náà fẹ́ wọ́n dá ṣégé owó, àfi bí oògùn náà ní Gani fi ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní ó tún fẹ́ gbowó lọ́wọ́ wọn. Àtẹ̀yìn kankan àlẹ́ ẹ̀ tó wà nílé ọkọ tẹ́ wà l'abroad bí, àmọ́ yín o, àmọ́ yín o, àwa àmọ́ yín àtúnyìn mọ́ o. Ẹ̀yin àlè Gani tó mẹ́ nílé ọkọ, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Àwa mọ̀ yálà yà yín, ọ̀rọ̀ tí kàn yín ní nọ́bẹ̀ ò tí kàn yín. Ẹ bá forí bẹ́ẹ̀, ọrùn yín á yí. Honestly, ẹ jẹ́ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn báyìí. Ṣé Gani nìkan ló yẹ kó ṣe? Anyway, kò sí wàhálà, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ kó má dàbẹ̀ ni pé irọ́ ni. Ẹ kúkú mọ̀ pé èmi tí n bá ti sọ̀rọ̀ máa fi proof tì. OPC's 30th anniversary, a major milestone in Nigeria's history, Professor Rahim. Chairman of the Oodua People's Congress, OPC 38th Anniversary Planning Committee, Professor Kolawole Rahim. Professor Kolawole Rahim, àwọn OPC leaders mẹ́tẹ̀ẹ̀ta tó kù, ti Bàbá Fáṣẹ̀hún, ti New Era àti Reform, ǹjẹ́ ti pè wọ́n sí meeting? Ǹjẹ́ ti bá wọn ṣe meeting láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹni láti ẹ fẹ́ ṣe nǹkan báyìí, kí gbogbo yín kẹjọ plan ẹ̀? No. Yesterday, Professor Kolawole Rahim yesterday said the 38th years anniversary of the Yoruba Socio-Cultural Organization is a major milestone in Nigeria's history. Speaking to journalists at the Oodua House in Ikeja, Lagos, while unveiling the programs of activities scheduled for the 38th anniversary, Professor Rahim, who is also the Parakoyi Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, said the committee has come up with 8-day week-long inclusive program that will climax with the grand reception in Lagos on Thursday, August 29. August 29 in next month in fẹ́ ṣe a whole week. A whole week. Ṣé wá gbọ́, Professor Rahim yìí, who is also the Parakoyi Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe celebration Ààrẹ Ọ̀nà Kakanfò, anniversary Ààrẹ Ọ̀nà Kakanfò, òun náà lọ fẹ́ ṣe ni OPC? Ṣé ẹ gbọ́ ni? Ó pọ̀ létí ṣẹ́yìn Professor Rahim, Professor Rahim, ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ ẹ̀yin ni founder OPC? Mo bí yín ní o. Ìgbà tẹ́ ẹ máa júwe ara yín bí ẹni ẹ̀yin Professor Rahim, who is also the Parakoyi Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. So lára àwọn chief cabinet Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land ti Gani, òun lẹ jẹ́, òun lẹ wà. Kì í ṣẹ̀yin lẹ máa wá bọ́ síta àti Gani tẹ máa sọ wípé ẹ fẹ́ ṣódà OPC 38th anniversary. 38th anniversary OPC nílẹ̀ Yorùbá, ẹni tó ní gangan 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 wá fún ní ọ̀nà, èèyàn tó dẹ̀ jẹ́ àrólé ẹ̀ tó dúró tó ń represent.
OPC group bàbá Fáṣẹ̀hún, àwọn gangan ni wọ́n ní sèé. Bẹ́ẹ̀ ni wo Gani, ṣé orílẹ̀ tó wá ara wọlé yìí, àní èdè ń dì ẹsẹ̀, àfi bí ìgbà tẹ́fún fún ẹ. Nǹkan tí ń ṣe é ò mọ̀ ni, àfi bí ìgbà tán ní kó máa ṣiṣẹ́. Wá jẹ́ páànù ìyà, ṣó wá rí ẹ̀jẹ̀ yẹn kò ní ta sílẹ̀, ṣùgbọ́n ìwọ àárún ẹ gan ni. Ó dẹ̀ pé àsìkò tí gbogbo nǹkan tó rùn lẹ̀ tó máa tán lélẹ̀, àsìkò tó bíyá wọ́n máa yọ ẹ́ gan nínú OPC. OPC wo ló ń ṣe? O ò lè jẹ́ méjìlá bàlàdé, o ò lè máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kó tún máa ṣe kankankan lórí OPC. Says who? Ṣé ìwọ ni leader gbogbo OPC ni? Bàbá Ọ̀ṣíbọ̀tẹ̀ àwọn ní Ọ̀ṣíbọ̀tẹ̀ ní president, àwọn ní gbogbo ọ̀gá gbogbo OPC. Kẹ́rà rọ̀ fi ẹ̀gà ni olè ó fẹ́ kówó jẹ àdáwó. Speaking to journalists at the Oodua House in Ikeja, Lagos, while unveiling the programs of activities scheduled for the 38th anniversary, Professor Rahim, who is also the Parakoyi Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, said the committee has come up with its day. Àti kábẹ́yẹ. Ẹ jẹ́ àtún lọ síbòmí. He said the planning committee of the anniversary has been broken down into subcommittees, which with each having its chairman, in order for them to be coordinated and effective in the discharge of their different but complementary roles as members of the committee. I am privileged to be the chairman of the newly constituted committee for the 38th anniversary of the OPC. Bàbá Parakoyi of Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹlẹ́yin ni chairman committee 38th anniversary of OPC. Ǹjẹ́ ẹ ti lọ bá bàbá Òṣìbọ̀tẹ̀? Ǹjẹ́ ẹ ti lọ bá leader reform OPC? Ǹjẹ́ ẹ ti lọ bá leader New Era? Àbẹ́yìn nìkan lẹ́ ń jẹ́ OPC ilẹ̀ Yorùbá? Ẹ fẹ́ jẹgba, àsìkò ẹ̀sìn yín dé. Àsìkò kí ni mo wí? Àsìkò ẹ̀sìn yín ó ti súnmọ́ báyìí. Ẹ má dá lóhùn o. Now, àwọn OPC mẹ́ta tó kù, wọ́n ní kí n sọ nǹkan kan fún ẹ, especially Comrade Shina Akínpẹ̀lúmi, the national PRO, New Era faction. Wọ́n ní ká sọ fún yín wípé irọ́ ni o. Wọ́n ní kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi kéré o, lónílé lálejò, ẹ bá wa pín fídíò yìí káàkiri. 38th anniversary OPC tí Gani àti bàbá Professor Rahim Parakoyi of Ààrẹ Ọ̀nà Kakanfò àti gbogbo àwọn ẹmẹ̀wà wọn tí wọ́n láwọn fẹ́ ṣe ní August 29. Anybody, gbogbo ẹ̀yin kábíyèsí wa nílẹ̀ Yorùbá, ẹ kúkú mọ bó ṣe ń lọ. Gbogbo ẹ̀yin gómìnà wa, ìwọ tó wà l'abroad, má lọ fall a victim o. Ẹ má fún ní ṣíṣí o. Gani wá ọ̀nà láti kówó jọ ni, kò lówó dání, nítorí ẹ̀ lẹ̀ ṣe rí Gani níta mọ́, kò sówó tí ó fi ṣe làwùlàwù. Kódà wọ́n ṣe OPU summit tó máa wá ṣe bí ọlọ́run wọn bẹ̀ tá máa tó bá ná jẹ́ ń jẹ́ ẹ sí kékeré táṣó ó yá táṣó orí ẹ̀ jẹ́ fún ẹ táṣó orí ẹ̀ ní níbẹ̀ púpọ̀. Táṣó táṣó bíntín ọmọ náà bíntín bíntín náà bíntín ọmọ náà táṣó táṣó náà táṣó ọmọ náà bíntín. Ó yá, jẹ́ ń fún ẹ. Tí Gani bá wá sí Europe tó wá ṣe OPC OPU summit, tán bá ti jẹun tán, rojọ́ rojọ́ tán, ṣe gbogbo ẹ̀ tán, máa ṣọmúgèlè, wọ́n wá jó, àbí kò yé yín? Tán bá ná lówó, kò kí ń gbà kí wọ́n ná lówó. Ó máa sọ wípé kówó ẹ̀ sápò ẹ̀ with arúgà ni o. Á sọ pé, "No, no, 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 má náwó fún mi, kówó ẹ̀ sápò ẹ̀." Azin owó burúkú wà lọ́wọ́ tòun. Ìwọ tó ń ṣiṣẹ́, tó ń fabọ́, tó ń fọ ìdí ìyá arúgbó, ìwọ fẹ́ wá náwó fóun, òun lówó náà. Gani máa ń ṣakọni. Mo witness kan, Gani ṣẹ́rọ̀ ni mo pa níbẹ̀ lè lọ́dún yẹn lọ. Ìkan lára àwọn àlè ẹ tó wà tó ń tẹ̀lé ẹ kiri nǹkan àlejò ní Jámánì bí tó máa ń ranjú bí olóṣì kan báyìí. Ìwà àjọ lọ bèbèrè lọ́wọ́ ẹ̀, á sọ fún ẹ. Ṣé o rántí èèyàn tó wá fún tó ná ẹ lówó? Ẹ pé wéré rádaràda lẹjọ́ ń bá kiri, ó disgrace ẹ lójú agbo lọ́dún náà lọ́hùn. Pasuma òun ló wá ṣe kíni, òun ló wá play ń bẹ̀. Ẹ ò kàpí èèyàn yìí, tó o bá tí mọ Kàpí ní Jámánì, ò dáyàn mọ̀, gbàgbé òṣì. Kàpí Future Dreams Concept, òun ni wọ́n gbé náà handle gbogbo program yẹn lọ́dún náà lọ́hùn. Gani máa ń ṣakọni. Gani ọbẹ̀ wá bá díẹ̀ ní OPU Summit 2024, o ò rówó ra ordinary ticket débi tó máa tún wá bùgà. Ìkàndépé ìkàndépé. Ó yá, ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ jẹ́ mo fẹ́ ká wo fídíò yìí.
Tí ẹ bá ti ká eyín, nígbà tí ẹ ti ká eyín ajá tó gbó àbí láyọ̀ tó jà fún yín, kí ló máa fi gé ọ̀tá jẹ tó bá wá? Tó mo bẹ̀ yé ìjọba àtọ́rí gbogbo ọba tó bá bínú, ẹ fọwọ́ wọnú gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ Yorùbá, mo bẹ̀ yín. Tó bá yẹ pé kò bú mi rí, tó bá yẹ pé àwọn sọ̀pọ́tẹ̀ ò bú mi rí, mo sọ wọlé ẹni kò tí ì ṣèwú ẹ̀ fún mi rí. Kó o náà dẹ̀rẹ́ kó lọ kọ́ṣọ̀nà àwọn ẹlẹ́nu jáwáyà kó má dá wàhálà sí lórí mọ́. Mo fẹ́ sọ nǹkan nǹkan táwọn OPC dá sí mi lọ́rùn, máa sọ fún yín. Nígbà tẹ́mi náà kọ́ bẹ̀rẹ̀ tí mi ò tí ì mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá, wọ́n ní bí mo ṣe ń wá dà sí i.
Tó ti rí Gani, fídíò tí gbogbo yín gbọ́ yẹn ní 2021, ṣé 2020 ní àbí 2021 tí wọ́n lọ bọ́ọ̀sì ilé bàbá ṣe Sunday Igboho, bọ́n ẹ ṣe kinní yẹn báyìí ló fò fẹ̀rẹ̀ tó bọ́ síta. Gbogbo fídíò ẹ̀ wà nílẹ̀, mo download wọn. Iṣẹ́ ẹ̀ pọ̀ lọ́wọ́ mi gan, mo kàn máa ń wò ẹ́ níbi tí ìyà máa jẹ lára ẹ̀. Gbàrà tí wọ́n bọ́ sí ilé Ìgbòho tí ariwo sọ tí gbogbo everywhere ní tìtìtì pé kí ló dé, kí lọmọkùnrin yìí ṣe fún yín, ló wá sáré arrange program tẹ wò yẹn. Ibẹ̀ ló ti ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe àbó ògbé èdè tó pè ní. Ó ní ẹ̀hẹ́n, ẹ ṣé ẹ̀yin ọba. Ó fẹ́ kó bọ́wọ́ bọ́wọ́ bọ àwọn kábíyèsí lọ́wọ́. Ṣé ẹ mọ̀ wípé òun gọ́gọ́gọ́ ti sàsọ jáàmù sáwọn kábíyèsí? Kí òun mo kàn fẹ́ sáré gbé ẹ débẹ̀, mo mọ̀ pé ẹ̀kí pẹ́ gbàgbé nǹkan. Ó ti sàsọ jáàmù fáwọn kábíyèsí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti sọ wípé gbàrà tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ló ní olójú ọba nílẹ̀ yìí tí òun àti ẹjọ́ jójó ẹgbẹ́, olójú ọba tó lè gbàdọ̀bálẹ̀ òun, òun ò lè dọ̀bálẹ̀ fáwọn ọba. Ó sọ̀rọ̀, ó lálé àwọn kábíyèsí lọ́dún náà, ó rò wọ́n ti gbàgbé ni. Ìgbà tó wá fẹ́ ṣàbòsí, ó sáré lọ àrẹ́ǹjì àwọn ọba kan, ó wá fẹ́ lò wọ́n, àwọn lórí tó kó jọ síbẹ̀ àtàwọn. Ṣé o rí àwọn èrò tó rí bẹ̀ yẹn? Ọ̀pọ̀lọpọ̀ wọn ti fọ́dà gbé ń bo ta ni. So ibẹ̀ yẹn, ṣé o gbédè tó pè? Ó ní ẹ ṣé ẹ̀yin kábíyèsí, nígbà tẹ́ ẹ ti mú eyín kìnìún, tẹ́ ẹ ti kán eyín kìnìún, ìyẹn bàbá wa ṣe Sunday Ìgbòho ló ń pè ní kìnìún, tán ti ká eyín ẹ̀ àtàwọn ajá ẹ̀ tó ń gbó. Irú èmi báyìí, mo jẹ́ kan lára àwọn ajá Ìgbòho. Àwa ló ń bá wí yẹn o. Òyàtálá sísítà mi wà lára àwọn ajá yẹn náà. Ọmọ àlè ní Gani. Nǹkan tá a máa fojú ẹ rí, àwa máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Ṣó ló ya wèrè ni? Wèrè ló yà, wọ́n so ẹ mọ́lẹ̀ ni, wọ́n dẹ̀ tútù ẹ. Àwa ní dàngbàna ṣoko, ẹ̀mí àfẹ́ pín. Ṣé gbéde burúkú tó pè nígbà tẹ́yìn kábíyèsí tẹ́ ẹ ti kán eyín kìnìún torí wọ́n lọ bọ́ọ̀sì ilé Ìgbòho? Ó ti rò wípé ibi tọ́ta ọ̀tá Ìgbòho máa parẹ́ sí nìyẹn, kò ní dún mọ́ láyé. Ṣebí nítorí ẹ̀ lẹ ṣe gbéṣẹ́ dìde pé kán pa sínú ibi tí wọ́n kọ́kọ́ fi wọ́n sí ní Kútọ́nù. Kò sí gbogbo plan tẹ́ ṣe. Ṣe bá àwọn boys ẹ bọ́ síta, bọ́ ṣe lọ bọ́ sílé Ìgbòho lọ́dún náà, ṣe bá lára àwọn ọmọ ẹ ti bọ́ síta tó ti sọ̀rọ̀, ó ti jẹ́ ká mọ̀ pé lọ́wọ́ sí i, ó sì ti sọ iye ọlọ́pàá tó iye DSS tó wà àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ṣebí agbọ́ngbà tí iná ní kinní yẹn ṣẹlẹ̀ tí wọ́n náà ti ń lọ, èèyàn kan wọ́n pè èèyàn kan, èèyàn kan ní kán padà kí wọ́n lọ síbẹ̀. Ẹ wọ́n ní láti dàbọn borí òkè, wọ́n ní láti polongo, ó wà nù ilé, ó ṣe gbogbo ẹ̀, gbogbo case yẹn. Ẹ jẹ́ kó ẹ máa rántí, mo kàn ń refresh mind yín ni. Ìgbà yẹn ló ṣe fídíò yìí. Wọ́n ti kán eyín kìnìún, ó rò pé kó ti tọ́ fọ́tà Ìgbòho. Kídè ló ń bí nínú? Kò sí nǹkan méjì tó ń bí Ganiyu Ige Adams nínú lórí ọ̀rọ̀ Ìgbòho. Ó rí wípé gbogbo ilẹ̀ Yorùbá ti accept Ìgbòho, wọ́n ti gbà á. Ọmọdé ń fẹ́, àgbà ń fẹ́, ọkùnrin ń fẹ́, obìnrin ń fẹ́, ọba ń fẹ́, ìjòyè ń fẹ́, president gan fẹ́, minister gan fẹ́, senator gan fẹ́, oyún inú ń fẹ́, àṣẹ ẹ̀dí ń fẹ́, ọ̀run ń fẹ́, ayé ń fẹ́, gbogbo ayé ló fẹ́ ní tọ́lọ́run fẹ́ láyé ń fẹ́ òun, torí ó ti rí pé everybody wọ́n ti gba tìgbòho, wọ́n ti popular, everybody fífẹ́ hàn sí wọn, àti wípé ó ti rí wípé Gani ti rí wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti accept Ìgbòho gẹ́gẹ́ bí ọmọ wọn lára àwọn security leader ilẹ̀ Yorùbá tí wọ́n lè fẹ̀yìntì, ọmọ ọkọ original. Ó wá rí pé orúkọ ìṣí Sunday Ìgbòho wá lọ lálálálá, wọn gbọ́ tiẹ̀ mọ́. Nǹkan tó ń pa Gani lọ nìyẹn o, tó ṣe fẹ́ parẹ́ ẹ̀kú sọ́rùn ṣí Sunday Ìgbòho. Anyway, Àwọn OPC mẹ́ta faction tó kù, wọ́n ní kí n sọ fún ẹ, wọ́n ní kí n kọ́kọ́ sọ fún ẹ wípé tó o bá ní any celebration tó o fẹ́ celebrate, wọ́n ní kó o kọ́kọ́ padà kó lọ celebrate March 10, March 10th, 1999, ní nọ́mbà 90, ní nọ́mbà 19 Olùṣọ́gà, off Araromi Street, Mushin, Lagos. Wọ́n ní ọ̀rọ̀ yẹn á ti yé nǹkan tó máa celebrate lọ́jọ́ yẹn. Ṣé kí n repeat ẹ̀ fún ẹ, Gani? Wọ́n ní kí n sọ fún ẹ pé OPC 38th anniversary, kì í ṣe ìwọ ló máa ṣe agbátẹrù ẹ̀. Wàá kọ́kọ́ lọ bá àwọn tó Gani ò sọ fún àwọn tó ń kó tó ń kó tó ń rán níṣẹ́ dé tòrútòrú, àwọn boys ẹ̀ yẹn, wípé o sì lọ́gàá níwájú nínú OPC. Ó jẹ́ kó yé wọn. Ẹ̀yin èèyàn, ẹ má dá Gani lóhùn jàre, kò fẹ́ kẹ́ mọ̀ ni. Gani sì ní ọ̀gá nínú OPC, àwọn ọ̀gá lọ níwájú, àwọn ọ̀gá ọ̀gá ṣẹ̀ṣẹ̀, àwọn ọ̀gá ọ̀gá ẹ̀hẹ́n. Gani, tó bá fẹ́ ṣe anniversary 38 OPC, ìwọ kọ́ ló máa ṣe agbátẹrù ẹ̀. Wàá kọ́kọ́ lọ bá àwọn ọ̀gá ọ̀gá ẹ̀, àwọn bàbá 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 ẹ̀. Sọ fáwọn boys ẹ̀ pé láwọn bàbá bàbá bàbá, àwa ló máa lọ bá àwọn náà, máa wá jọ wá ṣe meeting, ẹ jọ plan, àbí kò yẹ? Ìwọ nìkan ò dá ṣe láíláí, ò lè ṣe, ó kàn fẹ́ dájà lẹ̀ ni. Nítorí ẹ̀ náà ṣe pariwo síta wípé láíláí, àwọn OPC faction mẹ́ta tó kù, wọ́n ti fárígá báyìí. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé ká gbà wá lọ́kọ́, gbà wọ́n lọ́wọ́ Gani. Gani tún fẹ́ dájà lẹ̀, àìjẹ́ kán ta ẹ̀jẹ̀ sílẹ̀ lẹ́nu wàhálà tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ òun àti Ìgbòho lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gani ti broke, kò sí nǹkan kan mọ́, wèrè ló kù. Gani wá wò pé ọ̀nà wo wọ́n ní ó fẹ́ fi kówó jẹ ní o, ó fẹ́ fi kówó jẹ. Ṣe mọ̀ pé Tinubu ló wà ń bẹ́ẹ̀ sí, ó dẹ̀ ti fẹnu já wáyà fún Tinubu. Bó tilẹ̀ jẹ́ pé ó gbé gbogbo bó ṣe ń gbé oríṣiríṣi àwọn èèyàn dìde kí wọ́n lọ bá ẹ bẹ̀bẹ̀, gbogbo ẹ̀ làwa ń gbọ́. Máa nìṣó níwájú, àwa ń bọ̀ lẹ́yìn ẹ̀, àbí kò yẹ? Máa sá nìṣó. Gbogbo eré tí ajá ẹ̀ bá fogún ọdún sá, irin fàájì ní fàwà. Honestly, jẹ́ tún repeat ẹ̀ fún ẹ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní kó o lọ celebrate, kó kọ́kọ́ lọ wo bó ṣe máa celebrate March 10. March dẹ̀ ti kọjá, ìyẹn tó bá máa celebrate, ó tún ti di next year, 2025 nìyẹn. March, kó kọ́kọ́ lọ arrange fún March 10 anniversary 1999 ní nọ́mbà 19 Olùṣọ́gà, off Araromi Street, Mushin, Lagos. Ó yẹn nìyẹn. Ẹ wá gbọ́ o, nǹkan kan wà tí mo tún fẹ́ sáré ja yín sí o lórí ọ̀rọ̀ Gani tí Gani ń plan. Gani jẹ́ ìṣẹ̀dá kan tó máa manipulate gan ni. Ó believe pé òun mọ̀ politics, òun dẹ̀ wise, òun wà intelligent gan ni. Mo fẹ́ kí gbogbo wa tá a mọ̀ nípa case òun àti bàbá Ìgbòho ká jígìrì. Wọ́n ń jẹ́ kó yé mi wípé àwọn nǹkan kan wà tí Gani máa ń lò tán bá ti gbé lọ sí court. Kò ń ṣe àná, kò ń ṣe ní tán ti ń gbé lọ court. There is something they called motion of ex parte. Motion tó bá ti file, lọ́ọ̀yà ẹ̀, ó wà lára nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ lọ ṣe ní last court hearing tí wọ́n ṣe last tán fi sún ìgbẹ́jọ́ sí October 29. Lọ́ọ̀yà ẹ̀ lára ẹ̀, bó tiẹ̀ ṣe ń pariwo wípé lẹ́yìn gbogbo wàhálà ìjà tí Gani ti jà fúnlẹ̀ Yorùbá, oore tó ti ṣe, ó tún wá ṣe kí ni ó file. Gani ní kí lọ́ọ̀yà ó file motion of ex parte. Ṣé rí motion of ex parte yẹn láti fi dá case Ìgbòho, láti fi dànù ká gbàgbé. Nǹkan tó wá kọ síbẹ̀ ni wípé ó ní kí lọ́ọ̀yà òun kó file motion of ex parte wípé Ìgbòho burgle fóònù òun, privacy òun, ó dẹ̀ ní láti san owó fún òun. Gani, ọrùn ti ń dùn ẹ́. Honestly, ọrùn ń dùn ẹ́ gan. Eré ló dẹ̀rù páǹṣe o. Ìyẹn tó bá dẹ̀ tí case bá wà ta, tí wọ́n bá ti file motion of ex parte yẹn, wọ́n fẹ́ fi counter case tí wọ́n ẹni yẹn tó fi gbé lọ sí court, so that case èyí tó ń tí lọ́ọ̀yà ẹ̀ file yẹn, òun ni wọ́n máa máa, òun náà máa máa gbọ́, òun náà máa máa treat, òun náà máa máa treat títí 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 títí. Wọ́n á wá jẹ́ kí case gangan gan tí Ìgbòho fi gbé lọ, wọ́n á máa fàágùn, wọ́n á máa fàágùn, á máa lọ lọ́ntìn, á máa lọ fà, á máa lọ fà fà fà. Kò tí ì yé yín bẹ́ẹ̀ yẹn. Mo ní kí n ṣe àlàyé yẹn fún yín ni. Ìdí tó ṣe ń ṣe kò ju wípé ó fẹ́ destroy case bàbá wa Ìgbòho, ó tún fẹ́, ó fẹ́ delay and destroy that case. Òun ló ṣe ní kí lọ́ọ̀yà kan lọ file motion of ex parte. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fídíò yìí dé ọ̀dọ̀ lọ́ọ̀yà Chief Sunday Ìgbòho tó handle case yìí kí wọ́n lè gbọ́ àárín yẹn. Motion of ex parte ní lọ́ọ̀yà tó file láti lè delay case Chief Sunday Ìgbòho àbí láti bàjẹ́. Ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ.
Ó rí pé mò ń gé lórí kéékèèké ni, torí mi fẹ́ kí fídíò yẹn gùn jù. Ẹ wá wo àwọn tí Gani kó síbẹ̀. Ó yá. It is worth celebrating, and all the newly constituted committee are up to the task to ensure that the big event, which is the celebration of the 30 years anniversary of the organization in OPC, will not only be the talk of the town, but such a refreshing memory of great achievements that will linger in the memory of many for a very long time to come, he said. Apart from the chairman and the scribe, other chairmen of the subcommittee are àwọn tí Gani kó síbẹ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, ṣáwọn ni founder anniversary, èèyàn tó ní OPC tó dá sílẹ̀. Ẹbí ẹ̀ sì wà láyé, ará ẹ̀ wà láyé, family wà láyé, OPC yẹn gangan ṣì ń lọ. Wọ́n ní olórí, chairman, president, àwọn ní Ọ̀ṣínbọ̀tẹ̀, àwọn ní Gani yẹ kó kọ́kọ́ lọ bá pé àbàbá ó dẹ̀ yẹ ká ṣe kinní báyìí o, kí gbogbo wọn kan wá ránṣẹ́ sí reform àti leader reform àti leader new era, kí gbogbo wọn wá jọ jókòó kan jọ plan. Ẹ wá wo Gani nìkan wá dá, ó wá gbé, ó fẹ́ fi kówó jẹ ní okò sówó lọ́wọ́ Gani, ó ti di wèrè. Ìyàwó gan máa tó lọ sí ìgbà tíyẹn ò bá rówó mọ́. Ẹ wá gbọ́ àwọn tí Gani kó síbi committee. The chairman of the subcommittee are Chief Dauda Àsìkòláyé, bàbá tí ó bọ́ síta tó ní kí Ìgbòho, ẹ ṣáà mọ̀ bàbá pupa, tó ní òun fẹ́ kí òun àti Ìgbòho kan jọ fògùn dánra wọn wò, ẹ ti mọ̀, tó ṣe fídíò ẹ yòó. Chief Dauda Àsìkòláyé, finance. Ó lè ní gbogbo yín. Àsìkòláyé kọ́, ẹ̀dá kan ò mọ̀lá ni. Chief Oyinlọlá Awẹ́, logistic. Chief Ṣẹ́gun Ajíbóyè, publicity. Comrade Kunle Raji, security. Ambassador Olúgbénga Ọ̀nàsànyà, protocol. Ambassador Israel Ọbátúngàṣe, contact. Chief Barrister Yinka Oguntime, strategic, and Comrade Odumosu Olajide, branding and entertainment. Other include Alhaji Lateef Ọládìméjì, Chief Musa Dick Jimoh, Alhaji Mutairu Adesina, Dr. Abiola Rauf, Chief Dúróọlá Òkè. Wọ́n pọ̀, ó ṣàkó gbogbo wọn jọ síbẹ̀ bíbà. Well, kò sí wàhálà. Wọ́n kàn ní ká kọ́kọ́ wá sọ fún ẹ, wọ́n ní ká tètè wá ṣe kínní, ká tètè wá sọ fún ẹ. Èyí tó wá ṣe paríparí ẹ̀. Gani o, Gani wá. Ní ọdún tí bàbá Bọ́lá Ìgè tí wọ́n tán pa wọ́n nìbàdàn, 3 days ní ìwọ Gani àtàwọn boys ẹ, àwọn tó wà pẹ̀lú ẹ nígbà náà, tẹ́ ẹ lò ní Ìbàdàn kẹ́ ẹ tó gbé òkú bàbá lọ sí Ẹ̀sà Òkè. Ní ìgbà náà, ó dẹ̀ ti ń dún bí ẹdun, òun rọ̀ bí òwe nílẹ̀ Yorùbá. Kí ló dé ní àsìkò yẹn tí o nígbà tó mọ̀ tó sọ wípé Ìgbòho wà lára àwọn tó pa bàbá Bọ́lá Ìgè, kí ló dé tó lo agbára ẹ̀ nígbà yẹn kó o fi wọ́ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, kó o fi wọ́n wọn síta? Torí nígbà náà, bàbá wa Chief Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, ọ̀pọ̀lọpọ̀ tí gbórúkọ wọn, wọ́n ti lè gbórúkọ wọn bọ̀, wọn tí popular bí wọ́n ṣe popular nísìn. Wọ́n rọra ń ṣe ilé ayé wọn jẹ́jẹ́lì, wọ́n ń ṣe normally gẹ́gẹ́ bí ọmọlúàbí tí wọ́n jẹ́. Wọ́n kọjú iṣẹ́ wọn ni wọ́n gbájúmọ́ tí wọ́n ń ṣe. Ní ìgbà tí Gani mọ̀ wípé Ìgbòho wà involve nínú ikú Bọ́lá Ìgè, gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú voice note tó gbede lọ sí kóòtù nísìn, kí ló dé ní ìgbà yẹn? Ṣo fẹ́ rántí ìgbà yẹn lọ́dún náà lọ́ọ̀ni? Gani ṣe gàgàrà, ó ṣe gogoro nílẹ̀ Yorùbá. Ìgbà yẹn, àárín ìgbà yẹn ni àwọn OPC ń kọjú ìjà sí, tó ń jà burúkú burúkú burúkú. So kò take anything away from Gani láti nígbà tó mọ̀ pé Ìgbòho ni. Kí ló dé tó ṣe sọ pé kán lọ gbé? Kí ló dé tó ṣiṣẹ́ yẹn nígbà yẹn? Kò sí nǹkan méjì tí Gani ṣe nítorí ẹ̀ pààrọ̀ mọ́ Ìgbòho ju wípé ó ti rí pé ilẹ̀ Yorùbá, àtọba àtìjòyè, àtọmọdé àtàgbà, politician, leaders, everybody, wọ́n trust Chief Sunday Adéyẹmọ. Wọ́n mọ̀ wípé ọmọ ọkọ original ni, wípé talk and do ni. Tó bá ní kinní máa ṣe nǹkan tó bá máa gbà ló máa fún un, á dúró tì í, kò ní rán yàn lọ pé lọ, á rán ẹni ṣe á tún fàyàrọ, nítorí ó ti rí pé everybody mọ̀, wọ́n dẹ̀ ti gbà wọ́n gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ fún àwọn láàrin àwọn àgbààgbà Tó ń ṣe adarí fún ètò ààbò tó péye fún ilẹ̀ Yorùbá, àti pé bí ó ṣe popular, ó ti wá popular, àwọn èèyàn ti wá gba tí wọ́n ju ti Gani lọ. Nǹkan tó pa Gani lọ lélẹ̀ náà tó ṣèrò wípé o lè bá ọ̀tá wọn lórúkọ jẹ́, àbí ẹnu ẹ̀ ló wà yẹn. Màá ìdánu dúró ná níbí. Èyí tó kù, mo tún ìbá ẹ̀sùn síwájú. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ẹ má fún Gani lówó. Gani fẹ́ dájà alẹ́. Gbogbo OPC leaders mẹ́tẹ̀ẹ̀ta, faction OPC mẹ́tẹ̀ẹ̀ta tó kù, wọ́n ní ká pariwo síta. Gani, wọ́n ní òótọ́ bẹ́ẹ̀ kó dá ṣe 30th anniversary OPC. Ìwọ kọ́ ló dálẹ̀, wàá lọ bá àwọn tó yẹ kó lọ bá. Gani fẹ́ dájà alẹ̀. Wọ́n ní ẹ má jẹ́ ó tàjà ẹ̀jẹ̀ lẹ̀ o. Ẹ̀jẹ̀ tẹ́ apariwo pé kẹ́ má jẹ́ kó ta lẹ̀ lẹ́nu ọjọ́ 3 nígbà tí jà ń lọ. Gani ti broke gan ni, kò sówó, wèrè ló kù. Gbogbo nǹkan tó bá máa fi kówó jẹ bẹ́ẹ̀, ó ní Gani ń wá. Gani, àwa ò gbélé lọ́wọ́ ẹ̀ wọ́n ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀. Má gbàgbé láti bá mi support brand mi. Subscribe to my YouTube channel, drop your comment, jẹ́ ká pàdé ńbẹ̀. Wá bá mi share kó lọ fà. Má gbàgbé láti bá mi like video yìí. God bless you.